Wọ́n donate blood. Àbọ̀rọ̀mọ̀ yẹn nísìn, wọ́n ti donate blood wọn. It's good to donate your blood, ẹ ti understand nísìn. So mo ń bá NHS polówó, it is free. So once again, mo kí gbogbo àwọn èèyàn wa. So as I, sorry, I don't want you to get into my camera. How are you? Very good, very good. So as I leave you again, we're gonna move a little bit from here now. My name is Olami Koiki. This is Koiki Media. This is a Friday, the 29th day of the month of September, as I've just donated my blood. And now I'm going to show you the what it looks like. Tá bá ń sọ pé community. This is the kind of community I want to see in all the 191 local governments in Yoruba land. This is the kind of community that I want us to have, where we have people that are living a better life, where we have people that can live longer without being intimidated by anyone, where you can live in a proper accommodation. Proper ni mo sọ, not face me, I face you, right? All these are new built. I mean, not really, really new, but again, as you can tell, and there's still more work going on. There's a lot of construction work tó ṣì ń lọ. The question is, níjọ́ wo ni ẹ̀yin náà fẹ́ ká live this kind of life? When we are saying that we want a Yoruba nation, ìdí tá a ṣe sọ pé a fẹ́ Yoruba nation is because we want us all to live a better life. Mo fẹ́ kẹ́ gbé ìgbé ìyà, ìgbé tí kò dáa rárá, and gbogbo ìdí tí a ṣe ń pariwo Yorùbá nation now, Yorùbá nation no going back. Now, ìwọ náà wo community lélẹ̀. Ṣé kí ló take Lagos State láti transform àwọn ibì kan kẹgbẹ́gbẹ́ àlàáfíà? Sórí safety tó bá ń build ilé, sórí safety, sórí bó ṣe net ẹ̀, sórí bó ṣe protect ẹ̀, sórí pé àwọn staff wọn, sórí gbogbo wọn wọ safety helmet, wọ́n dẹ̀ wọ visibility jacket. You don't go into construction without proper. Èèyàn kọ́ máa kọ́lé ká tó ṣe gbúgù, ilé àdàwó á pa àwọn èèyàn dànù gbà tó ṣe safety measure. Sórí, can you see it? Ṣó ń rí? Gbogbo yín tẹ́ fẹ́ ní ẹ máa bá ẹ wá kọ́lé, nígbà tá a bá ra ilẹ̀ náà tán, àwọn ọmọ onílẹ̀ adé wá tún máa disturb èèyàn. So báwo lẹ ṣe fẹ́ kí investors, àwọn kan ready láti wá invest in something like this, tó yẹ pé wọ́n máa kọ́, but ta ló fẹ́ invest owó tí kò ní jèrè? Ta lẹ fẹ́ jẹ́ kó máa wá invest millions, billions rather? Ta lẹ fẹ́ kó gbé billion wá láti ìlú òyìnbó kó wá dà sínú property? Ẹ wá ṣe property, ẹ wá ṣe property business. Irọ́ ló wà níbẹ̀. Nígbà tá a bá gbéwó yẹn dé, tara lẹ̀ tán, àwọn kan tó wá dé láàárọ̀ ọjọ́ kan, governor dé, ẹ wá lé gbogbo yàn lọ, wá ní àwọn olówó ti gbà. Àbọ̀rọ̀mọ̀ye nísìn, gbogbo àwọn ìdí la ṣe ń sọ pé ọmọ sórí community, sórí bó ṣe rí, àdúgbò kan lélẹ́yìí o. Sórí community yẹn, sórí bó ṣe beautiful, sórí safety measure, sórí safety nínú construction, they no dey joke with am. Safety wà very, very important, security, everything. At the end of the day, this is why we are saying we cannot. Ẹ má bínú lórí tẹ́lẹ̀ tó ń tọ̀nà rẹ̀, àfi tẹ́ bá ń parọ́ fúnra yín nìkan. Nàìjíríà ò tí ì lè dé stage yìí láyé in another 63 years. Tó bá dijọ́ Sunday nísìn, ẹ máa celebrate independent. Irọ́ kan àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ máa celebrate independent. Sórí construction, sórí construction. Ṣùgbọ́n èdè kan lè sọ nísìn, Ọlọ́run ló mọ irú èdè tó sọ. You working hard, working hard. No English, no English. Okay, kò gbọ́ English. Ẹ̀hẹ́, ara ń tàn sọ náà nìyẹn, torí English ò kì í ṣe èdè ìlú ẹ̀. Sórí safety, sórí safety, sórí ran, sórí safety. So tá a bá ń sọ fún yín pé site entrance, wọ́n gated, sórí pé wà gated pẹ̀lú code ni, because wọ́n ò fẹ́ yẹ kẹ́nìkan kọ́ kú nínú ibi tó bá ti lọ kọ́ àwọn building báyìí. But it's only in that contraction. Tá a bá dẹ̀ sọ fún yín pé gbogbo kinní yìí ò ń ṣe magician ẹ̀ láti ṣe, kí ló wà ń bẹ̀? Ká ṣe pavement, Ká ṣe ibi tí ẹlẹ́sẹ̀ máa gbà, ibi tó ní mọ́tò máa gbà, ibi tó ní bicycle máa gbà lélẹ̀ nísìn. Àwọn tó ń gun kẹ̀kẹ́, àwọn oníkẹ̀kẹ́, ibi tó máa gbà lélẹ̀. A máa sọ gbogbo yẹn, èèyàn kan wá ní come back home, ẹ jẹ́ ká jẹ wá ṣe. Anyway, atẹ́gùn yẹn pọ̀ díẹ̀ lẹ́nu. So àwa ti parí appointment wa. Ṣé wọn náà ní gbogbo àwọn buildings yẹn? Ṣé wọn náà fẹ́ gbé nínú irú ilé báyìí, àwọn fine fine house báyìí? Ká kọ́ sí Kwara, ká kọ́ sí Ondo, ká kọ́ sí Ọ̀ṣun, ká kọ́ sí Èkìtì, ká dẹ̀ kọ́ rẹpẹtẹ sí ìlú Ọ̀yọ́. Ẹ fẹ́ bẹ́ẹ̀? Kódà, no problem. Èmi ò mọ̀ fẹ́ gangan. Eléyìí nísìn, àmọ́ tó ṣe é sórí wọ́n ń rú lọ nìyẹn. Owó ló máa lọ fi bail ẹ̀ bó ṣe wà yẹn, owó ló máa lọ fi bail ẹ̀. So bí àwa ṣe máa ń sọ ní gbogbo ìgbà, ẹ kò ní sú wa, kò ní rẹ̀ wá. We are in this struggle to win. Jọ́kíjọ́ tó bá bọ́ sí, àwọn student ló pọ̀ ní bíbá jù. Àdúgbò àwọn student tó ti rókè, unite student. Gbogbo ẹ̀yin student wa nílé, ṣerú campus yìí bó ṣe rí lélẹ̀, ibi tẹ́ ń gbé, àwọn hostels yìí, ṣó ń rí bó ṣe lọ sókè? Ṣé bó ṣe rí náà ni? So tó bá ti rí báyìí, no problem. Tó bá ti lè rí báyìí, then ẹ sọ fún gbogbo àwọn governors yín pé kí ló dé tí wọ́n gbé àwọn investors wá kó wá bá yín invest, kó lè gbé àwọn proper proper building wá. So now let me bring back to my face. So mo kí kí ló ń pín má kọjá mi, olùgbàlà.
Hello.
Thank you so much.
No worries.
So ẹ̀yin tèmi, ẹ Koiki Media ni èmi tuntun tún ń tẹ̀síwájú tèmi, èmi tuntun tún lọ nìyẹn. So àti donate ẹ̀jẹ̀, so èyí tó dẹ̀ kù, ó dẹ̀ di alẹ́ lágbára Ọlọ́run. Lẹ́yìn ìgbà tá a máa jáde lórí ètò wa, tá a tún máa wá dára wa lẹ́kọ̀ọ́ bí ọ̀rọ̀ Yorùbá Nation bó ṣe ń tẹ̀síwájú. Tó bá mọ̀ nǹkan kan nípa ìtàfin pariwo Yorùbá Nation, o lè send email sí wa, info@koikimedia.com, àbí kó lọ sórí website mi ti koikimedia.com, wàá lè send message láti ibẹ̀. Tó bá dẹ̀ fi mọ̀ nípa ẹ̀ náà, o lè lọ sórí ysdm.org, wàá lè mọ gbogbo tó yẹ kó mọ̀ níbẹ̀. So Yorùbá Nation, màá tún show yín níbí báyìí náà díẹ̀. So ẹ yẹ ká show yín ní ibi báyìí díẹ̀. Àtẹ̀mọ́tẹ́lẹ̀ gbélé mi lọ́wọ́ gan sef. So oríṣiríṣi nǹkan sórí location, má bínú ọwọ́ mi. Sórí gbogbo bíbáyìí nísìn náà, development, orí development, development no dey stop. Development kò ń dúró déèyàn. Sórí development, sórí bí development yẹn ṣe rí, sórí iṣẹ́ tó ṣe ń lọ, iṣẹ́ ò dúró. Sórí bó ṣe ń lọ, sórí gbogbo development yẹn, right? So we expect gbogbo ilẹ̀ Yorùbá, àwọn governors wa, káwọn náà máa think of báwo ló ṣe fẹ́ make development sí ọ̀dọ̀ tiwa náà. So ẹ máa béèrè question lọ́wọ́ wọn. Kò ń ṣe pé kọ́kọ́ máa jó bí Adeleke tó ń jó káàkiri. Ọ̀rọ̀ jó kọ́ ló wà nílẹ̀, iṣẹ́ wà rẹpẹtẹ, iṣẹ́ pọ̀ tó gbọ́dọ̀ ṣe. Máa jó kiri, máa lọ sí Lagos State, kò sí nǹkan kan tó ń mú ní Lagos State. Ṣùgbọ́n nǹkan tó kọ sí bíbáyìí, the vibrant future of Tottenham Hill, future innovative, economy, security, all these is why people will come and invest in your country. Kò sẹ́ni kankan tó fẹ́ gbé bílíọ̀nù kankan wá invest sílùú tó ní security ò tó ń jíyàn gbé. So president ló sì wà ní Paris nísìnyí tó ti padà sílé. So tá a bá dẹ̀ ń sọ ẹni ká lọ shut up, ẹ̀yin ọmọ Jagaban, àbí nǹkan tẹ́ máa ń sọ kọ́ nìyẹn. So but àwọn ò ní dákẹ́, gbogbo gbàlà wa máa sọ ọ̀tọ̀dọ̀ tiwa. Àbọ̀rọ̀ mọ̀ yẹn nísìn. So ẹ má yẹ kó sú wa, ẹ má yẹ kó rẹ̀ wá. Iṣẹ́ Yorùbá Nation ó ń tẹ̀síwájú ni. Ọmọ Yorùbá tàtà, no retreat, no surrender ni. No retreat, no surrender. Àwa ti takú sínú ẹ̀. So A máa ṣe kí ni? A máa dára wa lẹ́kọ̀ọ́ lọ́pọ̀lọpọ̀. Kọ́lọ́n foríjì ọmọ tó kú lánàá ní Croydon, kọ́lọ́n dẹ̀ foríjì àwọn tó kú náà ní Nàìjíríà fún ìdí kan àbí ìdí kejì. So ẹ má yẹ ká give up. Ẹ má yẹ kí àwọn kan dẹ̀ sọ fún yín pé kò possible. Ibì kan náà láti máa bẹ̀rẹ̀. Ibi tá a dẹ̀ ti bẹ̀rẹ̀ yẹn náà, máa fún ẹ kókò tí máa fi mú connection mi. So sórí bó ṣe rí ní London yẹn, sórí gbogbo ẹ̀ bó ṣe ń dán mọ́nàmọ́ná, sórí gbogbo ẹ̀ bó ṣe ń dán mọ́nàmọ́ná, tó ń dán mọ́nàmọ́ná, tó ń dán mọ́nàmọ́ná, sórí gbogbo ẹ̀ tó ń dán mọ́nàmọ́ná. Àbọ̀rọ̀ mo yẹ nísìn. So nobody go wait for anybody o. Àwa la máa béèrè ta fẹ́. Tó bá béèrè tó fẹ́, you're on your own. So bó ṣe jẹ́ nìyẹn o, gbogbo èèyàn ọmọ Yorùbá, ẹ má kíyàn kankan sọ fún wa pé ẹ wọ́n lè ṣeé ṣe, wọ́n lè gbà á, Yorùbá Nation lè wáyé. Wàá kọ́ lọ jí níjọ́ kan bá rẹ nínú Yorùbá Nation. 63 years from now, Nàìjíríà ti pín ìsọgbọ́n ẹ̀. Àtún lè lo another 60. Àwọ̀ ní dàgbà sínú Nàìjíríà tá a máa darúgbó ìyà sínú ẹ̀. Gbogbo àwọn bàbá tó wà ń bẹ̀ nísìn, wọ́n ò tọ́jú yín, wọ́n ò fún yín ní pension yín, kò sí welfare, kò sí health care, kò sẹ́ni tó ń tọ́jú arúgbó Nàìjíríà, àfi káwọn èèyàn máa tọrọ owó fárúgbó. Nǹkan ń ṣe nìkan Nàìjíríà nìyẹn. So gbogbo eléyìí tá à ń sọ yìí, 63 years from now, Nàìjíríà máa pín, kò sọ́gbọ́n ẹ̀. So gbogbo ìbá tó kù tí Nàìjíríà máa lò, òun náà ló sì ń lò lọ yẹn. Gbogbo ìwọ̀nba tó kù, òun náà ló ń lò lọ yẹn. So we expect more development. Àfi máa rí development ńláńlá, big big project, but security ó wà very very paramount. Koiki Media, bringing the world closer to your doorstep. Have a very good afternoon. Bye for now.